Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rójú àlejò mi. Àmójú ẹ̀rọ, onímọ̀ ẹ̀rọ náà ni mo gbé wá lónìí, tó sì tún jẹ́ kì í kàn ṣe onímọ̀ ẹ̀rọ lásán, ó jẹ́ onímọ̀ ẹ̀rọ ọmọ Ọlọ́run náà ni ẹni tí mo gbé wá sórí ètò. Àwọn náà ni onímọ̀ ẹ̀rọ ayárabíàṣá, ìyún information and technology, tí bí àwọn onígẹ̀ẹ́sì ti máa ń pè, Bíọ́dún Bámgbóyè. Ẹ máa kú kalẹ̀.
Ẹ ṣe, inú mi dùn gidigidi láti wà níbí lónìí.
Ẹ ṣé púpọ̀. Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pé wọ́n máa kú ọjọ́ ìsinmi o.
A kí yín kú ọjọ́ ìsinmi, a dẹ̀ kú ètò ọjọ́ òní. A gbàdúrà pé Ọlọ́run ọba tó ní ọjọ́ òní yóò máa jẹ́ kí àsìkò kó máa jẹ́ ìdẹ̀rùn fún wọn nígbà gbogbo.
Àmín. Amójú ẹ̀rọ Bíọ́dún Bámgbóyè, inú wa dùn láti rí yín lẹ́ẹ̀kan sí i. Ní tí a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí, ọ̀rọ̀ tó kan gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, tó rọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbogbo àgbáyé ni. A sì wá ń wò gẹ́gẹ́ bí Kristẹni, ojú wo ni kí Kristẹni ò fi worú ọ̀rọ̀ yìí? Òun ni ẹ̀rọ ìgbàlódé tí àwọn èèbó gbé jáde láti rí wípé bí a bá nájà ni o, bá a bá ṣiṣẹ́ ni o, wọ́n á máa pè é ní AI, àmọ́ bá ṣe pè é lédè Yorùbá, tó jẹ́ wípé yóò jẹ́ olùrànlọ́wọ́ iṣẹ́ tí ènìyàn lè ṣe, pé kí ká ní ẹ̀rọ kan, ká ní bíi bèbí kan tó máa ń pè ní rọ́bọ̀tì tí ó máa ṣe iṣẹ́ ọ̀hún. Ó sì wá di wípé wọ́n máa lò ó ní báǹkì, wọ́n lò ó níbi gbogbo. Àwọn kan gan tiẹ̀ ti wá gbìyànjú ẹ̀ pé nílé ìjọsìn, kó dúró gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run fún wọn, tàbí kó dúró gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tí ó máa kọrin fún àwọn èèyàn. Ìbéèrè mi rèé o, mo kọ́ kẹ́kọ̀ọ́ tiẹ̀ kọ́ là lọ́yẹ̀ tá à ń pè ní ẹ̀rọ AI gan. Kí ló tún bó ló ṣe jẹ́?
Ẹ̀rọ AI yìí ó jẹ́ ẹ̀rọ tó ní ọgbọ́n àpilẹ̀rọ, ọgbọ́n àpilẹ̀rọ tó jẹ́ ti ìmọ̀ kọ̀ǹpútà. Nǹkan tí wọ́n máa ń ṣe ni pé òun ní agbára láti process oríṣiríṣi ìmọ̀ ní àsìkò ráńpẹ́. So ìmọ̀ bí irú ẹ̀rọ tẹ̀ ń sọ yìí, èyí tí wọ́n ń lò nílé ìjọsìn, ó lè jẹ́ pé wọ́n lè ti kó orin àti 30 ọdún àti 40 ọdún àti 80 ọdún, wọ́n á kó sí orí ẹ̀rọ yìí. Wọ́n á sì kọ́ ní ìmọ̀ bí wọ́n ṣe ń lu orin sí ìlù. So nítorí ẹ̀rọ tó jẹ́, ó máa lè yára láti mọ èyí tí ó mọ̀ gbé síra wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ìmọ̀ Bíbélì àti nǹkan oríṣiríṣi, wọ́n lè ti kó gbogbo ẹ̀ sí i lórí, tó jẹ́ wípé òun fúnra rẹ̀ yóò máa ní ìmọ̀ láti ṣí ibì kan, yóò dẹ̀ jẹ́ nǹkan tí ó máa yára fún un láti ṣe. So ó jẹ́ ọgbọ́n àpilẹ̀rọ tó jẹ́ pé ènìyàn ló dá, àtọwọ́ ènìyàn dá ni, tó ní agbára, tó ní oore ọ̀fẹ́ láti ṣe nǹkan tó mọ̀ nìkan. Torí ó gbọ́dọ̀ yé wa wípé gbogbo àwọn nǹkan tí à ń pè ní AI yìí, àwọn nǹkan tí wọ́n mọ̀ tí wọ́n fi kọ́ wọn ni wọ́n lè ṣe.
Ni wọ́n lè ṣe mọ́, wọn ò lè ṣe kọjá nǹkan kó sí wọn lórí lọ.
Wọn ò lè ṣe kọjá nǹkan tó kó sí wọn lórí. Nǹkan tó kàn fi ń pè wọ́n ní AI ni pé wọ́n tún kọ́ wọn pé gbogbo bí wọ́n bá ṣe ń ṣe sí nǹkan tó bá ń ṣẹlẹ̀ lágbègbè wọn, kán fi mọ́ kọ́ra wọn sí. Ṣùgbọ́n kò sì lè dàbí, torí pé ibi tí gbèǹdéke rẹ̀ dé náà ni ibi tí wọ́n fi kọ́ ọmọ, ibi tí ó yé mọ́.
Àmójú ẹ̀rọ, gẹ́gẹ́ bí àwọn tá a rí kà àti tá a gbọ́ ni wípé àwọn ń gbà á níyànjú pé kó lè rọ́pò ènìyàn, pé n tí wọ́n tiẹ̀ ń sọ wípé n tẹ́nìyàn bíi 10 ò lè ṣe, pé ẹ̀rọ òun lè dá ṣe. Ṣé ó lè rọ́pò èèyàn ní tòótọ́?
Kò sí ohun tó lè rọ́pò ènìyàn látìgbà tí a ti dálé ayé títí tí ayé ó sì fi parẹ́. Bẹ́ẹ̀ ni ó sì máa ń lọ. Kíní kan wà ní àárín àwa tó jẹ́ pé a nímọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà yìí gan. Wọ́n máa ń sọ wípé ṣé ó lè rọ́pò wa? A ní rárá, kí nìdí? Torí àwa la dá. Àtọwọ́dá wa ní, so ènìyàn náà ni yóò máa nílò láti máa mú kó máa ṣiṣẹ́. Kò dẹ̀ sí nǹkan ọ̀hún tó jẹ́ pé ó lè ronú gbogbo nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ tán lé ayé, tó jẹ́ pé ó máa ní ìmọ̀ nǹkan tí ó lè ṣẹlẹ̀ nígbàkúùgbà. Ènìyàn nìkan ni Ọlọ́run fún nínú àǹfààní bẹ́ẹ̀. A kàn ń gbìyànjú ni láti jẹ́ kí irú àwọn ẹ̀rọ wọ̀nyí kó ní ìmọ̀ lọ́pọ̀ yanturu gẹ́gẹ́ bí èyí táwa ti mọ̀. Èyí tá ti mọ̀ òun gan ò mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ènìyàn gan fúnra bí Ọlọ́run ṣe dá wa, ojoojúmọ́ ni à ń mọ̀ sí.
Bẹ́ẹ̀ ni, tá à ń dàgbà nínú ẹ̀kọ́, nínú ọgbọ́n.
So irú àwọn ẹ̀rọ wọ̀nyí ó lè ní ìwúlò tiẹ̀, ó lè ní ìwúlò.
Òun gan ló fẹ́ gbé mi débi ìbéèrè míì tí mo fẹ́ béèrè torí àkókò.
Amójú ẹ̀rọ, ṣé kí ni ìwúlò rẹ̀ gan láwùjọ wa? Ṣé yóò ṣe wá ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ni? Kí sì tún ní ibi tàbí wàhálà tó lè mú bá ènìyàn? Eléyìí ẹ ṣe lé ìbéèrè méjèèjì wọn ẹ ṣe lé ní. Ìbéèrè kẹta tí mo fẹ́ kẹ́ bá ń dáhùn gbogbo ẹ̀ papọ̀, òun ni wípé ǹjẹ́ ó tiẹ̀ bá gbé ayé Kìrìsìtẹ́nì mu, pàápàá jùlọ eléyìí tán náà fẹ́ máa lò nílé ìjọsìn tẹ́tí ẹ̀ ti gbìyànjú ẹ̀? Ẹ bá ń dáhùn ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí èyí tí ẹ sọ kẹ́yìn.
Ìwúlò rẹ̀ àti ìdàkejì ìwúlò ọ̀hún.
Àti ìdàkejì ìwúlò ọ̀hún. Nípa ti
Inú àkùdé rẹ̀, mo sọ̀rọ̀ nípa ìwúlò pẹ̀lú àkùdé.
Ẹ já mú ìwúlò àti àkùdé rẹ̀. So nípa ti ìwúlò rẹ̀, ó ní ìwúlò nípa tó jẹ́ wípé bí nísìnyí tí a bá fẹ́ ṣe research, bóyá a fẹ́ try láti mọ àwọn ohun kọ̀ọ̀kan, nítorí agbára tó ní láti lè mọ ìmọ̀ kódà àti ayé 1969 tí ó tó jẹ́ pé ó máa pẹ́ fún àwa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn láti kó jọ, òun lè kó jọ láàrin ìṣẹ́jú àyà. So irú àwọn ìwúlò ta lè rí nípa rẹ̀ ni. Ó dẹ̀ láwọn ibòmíì náà tó jẹ́ wípé bí ọ̀pọ̀lọpọ̀ ìjọsìn ń sìn, bóyá àárín ibi tí wọ́n máa ń páàkì ọkọ̀ wọn sí, tí gbogbo àwọn èèyàn máa wà, tó jẹ́ pé inú òrùn ni àwọn ọmọ ènìyàn máa ń dúró sí. Irú àwọn ẹ̀rọ báyìí gan lè máa ṣiṣẹ́ nírú àwọn ibi báyìí.
Bí àwọn tí ń darí ojú ọkọ̀ ojú pópó àbí tí ó dùn lẹ́nu géètì tí ó máa pàṣẹ àwọn ọkọ̀ wọlé.
wípé ibi Tọ́kọ̀ ó dúró sí ni, ibi tọ́kọ̀ ó dúró sí ni.
Nígbà tó bá ló fẹ́ gbaṣẹ́ àwọn aṣọ́nà ṣe nu.
Kò ṣe ẹ mọ̀ pé àwọn ibi tí ó kàn ti lè wúlò nínú ìjọ tó jẹ́ pé ni mo kàn ń fojú sun àwọn ibi tó jẹ́ pé àwọn ibi kọ̀ọ̀kan wípé tí ó bá tiẹ̀ ní ìwúlò nínú ìjọ, àwọn ibi la rò pé ó lè dúró sí. Àwọn nǹkan tó bá jọmọ́ bí àwọn iṣẹ́ ẹ̀rọ ayárabíàṣá, àwọn nǹkan báyìí wọ́n sì lè máa lò ó fún nípa ìwúlò rẹ̀ fún ọmọ ẹ̀dá ádámọ̀ ní àkópọ̀. Ó jẹ́ nǹkan tó wá láti mú iṣẹ́ dẹrùn fún wa, ṣùgbọ́n ó pín sípa méjì. Ó máa gba iṣẹ́ lọ́wọ́ àwọn tí ò bá ṣe amójú iṣẹ́, àwọn tó jẹ́ pé ìmọ̀ ráńpẹ́ ni wọ́n ní nípa iṣẹ́ tó ń ṣe. Torí mo sì máa ń tẹnumọ́ láti ìgbà sẹ́yìn wá wípé gbogbo ẹ̀rọ ìgbàlódé yìí, ó wá láti mú iṣẹ́ dẹrùn ni. So bí ayé bá ṣe ń yí, Yorùbá ní ká máa bá a yí. Ẹni tó bá ń báyé yí, bí nísìnyí ẹni tó bá jẹ́ bí shoemaker, ẹ má jòjò yín lójú pé ẹ̀kàn rẹ̀ ẹ̀rọ kan tí ò lè rọ bàtà, ṣùgbọ́n kò sí ẹ̀rọ yẹn tí ó kàn lè mọ̀ pé bí ẹni ṣe fẹ́ rèé, àwọn shape yìí bó ṣe yẹ kó rí rèé. Èèyàn kan náà ni ó sì mọ
Máa sì máa darí ẹ̀.
Máa darí ẹ̀, máa ṣe gbogbo àwọn yẹn. So irú ẹni tó bá ń ṣe shoemaker tẹ́lẹ̀, òun gangan ti gbọ́dọ̀ sún débi pé ó gbọ́dọ̀ lè darí ẹ̀rọ yẹn.
Kó wọ́n máa darí ẹ̀rọ.
Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá dúró sí di shoemaker nìkan, ẹ̀rọ yẹn máa gbà kúrò lẹ́nu iṣẹ́.
Wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀.
So àwọn èèyàn nílò láti ó máa jẹ́ kí
Àmójú ẹ̀rọ, torí àkókò, ṣé àwa lè máa rí i pé ẹ kí ẹ kí ẹ ẹ pé mo béèrè lẹ́ẹ̀kan pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ṣé kò dàbí pé ó fẹ́ jẹ́ kan nínú àwọn tí àsọtẹ́lẹ̀ tá a ti rò pé bóyá òpin ayé ti dé, tó bá di wípé àwọn ẹ̀rọ àgbédẹ̀rọ ló wá bọ́ sórí Ló ń darí ìjọ, ló ń pàṣẹ ọkọ̀, ló ń ṣe gbogbo nǹkan yìí, ṣé kìí ṣe pé òpin ayé náà ti ń dé náà nù?
ló ń darí ìjọ. Ìbéèrè tẹ́ béèrè yìí ó lágbára gidi, torí Bíbélì jẹ́ kó yé wa wípé ẹ̀mí ni Olúwa, ohun tí ó sì gbọ́dọ̀ sí nínú ẹ̀mí àti nínú tòótọ́. Ṣé àwọn ẹ̀rọ yìí, ṣé wọ́n lè wọnú ẹ̀mí kan gbà látòkè wá? Kò sí bí wọ́n ṣe lè dá wọn tó, kò ṣeé ṣe, kò ṣeé ṣe, torí pé nǹkan tí Ọlọ́run bá sọ̀rọ̀ nínú ọmọ ènìyàn, èyí tí ń ṣe ẹ̀mí, kò sí ní inú wọn, kò sì ṣeé ṣe, kò lè sí ní inú wọn títí ayé ò fi parẹ́ ni. So nítorí náà, kò í ṣe nǹkan tí ó bójúmu rárá. Ó sì jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń tọ́ka sí ọ̀hún oríṣiríṣi, torí àsìkò kan máa bọ̀, ẹ mọ̀ pé kíkọ́ ni wọ́n kọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì jọmọ ìjọ ní ọjọ́ òní, kọ́lọ̀ ń ṣàánú, kọ́lọ̀ ń jẹ́ kí ìmọ̀ rẹ̀ kó máa tàn sí i. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ yí pé ẹni tí wọ́n pè ní Jésù Kristi rè, nǹkan tí wọ́n bá kọ́ wọn nílé ìjọsìn ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni tó bá mẹni tó ń wá, ẹni tán bá tọ́ka sí, nǹkan tó bá rí, wàá rọ̀ mọ́, wàá sì gbà á ní Jésù Kristi láì mọ̀ wípé ọ̀tọ̀ nìkan tó gbà.
Ayédèrú ni. Ẹ ṣe àbójú ẹ̀rọ torí àkókò. Olùṣọ́àgùtàn ń bẹ nílé agbára tí wọ́n bá wa dá sí lábala ẹ̀ tipa ẹ̀mí ọ̀hún ẹ̀ tó ní ṣe pẹ̀lú ní ti ẹ̀mí.
Tí wọ́n bá wa yànnà náà, tí wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa fún wa. Ṣùgbọ́n ẹnu wa dùn papọ̀ yìí lónìí tẹ̀sí jẹ́ wa.
Ẹ ṣeun gidi gan.
Ṣé kìí ṣe pé torí pẹ́yìn jẹ́ Kìrìsìtẹ́nì lẹ fi ń dá wa náà dáhùn dáadáa pé ẹ báyìí ló ṣe rí o? Ṣé gbogbo àwọn amójú ẹ̀rọ ẹlẹgbẹ́ yín náà, ṣáwọn náà gbà pé kíní yóò lè rọ́pò ènìyàn, àbí lọ́dọ̀ tí yín nìkan ni?
Ọ̀dọ̀ gbogbo wa ni. Àfẹni tó bá ń bẹ̀rù, ẹni tí ò bá mọ̀ nǹkan tó ń ṣe nìkan ló kù, nítorí pé tó bá rọ́pò ènìyàn, ó ti rọ́pò àwọn gangan fúnra wọn. Irú àwa gangan gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, àwa gangan fúnra wa, ojoojúmọ́ báyìí ni à ń pilẹ̀ ìmọ̀ wa sí, nítorí pé kí ni àwa fẹ́ máa borí àwọn ẹ̀rọ yìí.
Ẹ̀yin gan ò dúró lójú kan.
A dúró lójú kan.
Ẹ̀ ń tẹ̀síwájú. Ẹ ṣé púpọ̀, inú wa dùn pa rí yín lónìí. Àdúrà wa ni wípé Ọlọ́run yóò máa mú yín tẹ̀síwájú nínú ìmọ̀ ẹ̀yin gbogbo. Ẹ bá dágbére fún ọmọ Ọlọ́run kó tó di pa yọ̀ǹda yín.
Tó ẹ̀yin ọmọ Ọlọ́run nílé àti lóko, a rọ̀ yín pé kí ẹ jọ̀ọ́, àsìkò tí a wà yìí ó ní agbára gidi. Ẹ jẹ́ ká ní ìmọ̀ Bíbélì àti ìmọ̀ nípa Ọlọ́run tó dájú kó lè ràn wá lọ́wọ́ láti kojú ìgbẹ̀yìn ayé àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lóde òní. Àlàáfíà.
Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà máa fi padà dé, ẹ máa rójú àlejò mi kejì. Wọn kì í ṣàlejò mọ́, ìránṣẹ́ Ọlọ́run tá a jọ máa sọ dáadáa, tá a máa wò nípa tẹ̀mí ẹ̀rọ ìgbàlódé AI. Wọn lọ́hùn ló kù tí ó máa darí. Wọ́n tiẹ̀ ti lò ó láwọn ibì kan pé kó máa darí ilé ìjọsìn. Ṣé ó bá Bíbélì mu? Ṣé ò bá mu? Ńgbà bá padà dé, ẹ máa gbọ́. Ẹ má yí kó ń bẹ̀ mọ̀ padà bọ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé, fẹ́ mọ̀ lójú àlejò mi kejì, torí ọ̀rọ̀ tí a mú wá fún yín lónìí, ọ̀rọ̀ tó lágbára tó sì kan gbogbo agbègbè ń ló gbà láti gbé amójú ẹ̀rọ àtolùṣọ́ àgùntàn láti fojú wò gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ọ̀rọ̀ ẹ̀rọ ìgbàlódé tán fẹ́ fi dípò èèyàn yìí iná ni. Àlejò mi kejì, àwọn náà sì ni olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Àtàlejò àkọ́kọ́ àtẹ̀yìn náà, aṣọ yín bára mu, orúkọ yín náà tún fẹ́ súnmọ́ra wọn. Báńgbóyè làwọn, Adégbóyèga lọ́dọ̀ yín. Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pọ́n mọ̀ pé ọjọ́ ìsinmi.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo tí ẹ ti ní àǹfààní láti gbọ́ àti máa wo ètò yìí, a wí pé ẹ kú ọjọ́ ìsinmi. Àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín. Ẹ ṣé púpọ̀. Ní tí a ṣàgbéyẹ̀wò rẹ̀, ẹ̀yin náà ẹ ti máa gbọ́ lẹ́nu àlejò àkọ́kọ́ gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ. Mo tiẹ̀ ń wò pé bóyá torí pé àwọn náà ń ṣàwọn nǹkan o, pé bí àwọn ò dùn nídùú pé ahín tó dáa ni àbí láti wò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, torí àwọn ọmọ Ọlọ́run fẹ́ kẹ́kọ̀ọ́ kí wọ́n lè wà lójú lalákàn fi sọ́rí, torí irú àkókò tá a wà yìí, ẹ pé ká lè wádìí ẹ̀ dájúdájú pé eléyìí ò rí bẹ́ẹ̀. Torí mo rántí ńgbà kan nígbà tí wọ́n ní ẹ̀rọ 5G yóò jáde, àwa Kìrìsìtẹ́nì ó ní bá a ti gbà á lóríṣiríṣiríṣiríṣi kó tó di wípé àwa ṣètò wá tàn mọ́lẹ̀ sí di ọ̀rọ̀ nǹkan pa ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀ rèé. Bẹ́ẹ̀ náà la ti fẹ́ gbé ilé yẹ̀wò. Ayé bá lè sọ bóyá tí ó tiẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà nínú ìwé mímọ́ ni. Ojú wo lẹ fi rí ẹ̀rọ AI tán ní ó fẹ́ rọ́pò ènìyàn, tí wọ́n sì ti ń ṣe àmúlò rẹ̀ náwọn ilé ìfowópamọ́ àtàwọn ibì kọ̀ọ̀kan? A sì gbọ́ pé ìjọ kan náà lórílẹ̀‐èdè Jámánì, àwọn náà ti gbìyànjú ẹ̀ pé kó tọ́ àwọn èèyàn sọ́nà láti sin Ọlọ́run, kó kọrin fún wọn, kó sì wọ́n wàásù fún àwọn èèyàn bí ènìyàn ti ń wàásù. Ní ti orílẹ̀-èdè wa ní Nàìjíríà ń bí, a ti rí ilé iṣẹ́ ilé ìfowópamọ́ kan, àní dárúkọ rẹ̀ kó má bàa dàbí ẹni pà ń polówó fún wọn, tí àwọn náà ti gbé sẹ́nu ọ̀nà gẹ́gẹ́ bí customer service wọn, tí wọ́n sì ti ṣe. Wọ́n ní èrèdí táwọn fi ṣe ni pé o pẹ́pẹ́sẹ́ o, àwọn èèyàn ó máa ń rẹ̀ wọ́n, wọ́n lè lọ, wọ́n lọ vacation, àwọn ó lọ leave, àwọn ó ṣe nǹkan kan pé ṣùgbọ́n ẹ̀rọ yìí kò rẹ̀, kò ní lọ leave, kò ní lọ nǹkan kan. Ojú ò lẹ fi rí ẹ̀rọ AI?
Ẹ ṣé, olóòtú. Lẹ́ẹ̀kan sí, a kí ẹ̀yin ará ayé ẹ kú ìsinmi ẹni. Ní ti ẹ̀rọ onímọ̀ àgbélẹ̀rọ yìí, artificial intelligence, ipa méjì ló pín sí. Fún àpẹẹrẹ, tá a bá wo iṣẹ́ tó ń ṣe nílé ìwòsàn, nílé ìfowópamọ́, nínú ọjà, ìyẹn apá kan ni. Tá bá tó wá ní ká wo lílò ẹ̀, ó rí bí ìgbà pé tí ènìyàn ò bá múra àti kí ènìyàn ó kúrò láti kó cross boundary láti òótọ́ sí irọ́ ńgbà míì, thin line ló wà láàrin wọn. Ẹ rí pé nínú ọgbà Édẹ́nì, Ọlọ́run sọ fún wọn pé èso yìí ẹ lè jẹ, eléyìí lẹ gbọ́dọ̀ fọwọ́ kàn. Ọgbọ́n àbí ohun gbogbo tí a bá ní, ọgbọ́n máa ń fi ayé dẹrùn fún ènìyàn ni. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wò ó nínú ohun gbogbo, a gbọ́dọ̀ mọ boundary, a gbọ́dọ̀ mọ ààlà. Fún àpẹẹrẹ, Láti ilẹ̀ náà ti máa ń sọ bóyá gbà wà kékeré kọ́ wa ní mechanization, pé tractor, ẹ̀rọ.
Bẹ́ẹ̀ ni, tí àwọn àgbẹ̀ máa ń lò.
Pé iṣẹ́ bíi 50 èèyàn òun nìkan lè ṣe. A lè rí i pé àwọn olówó àbáwọn tó bá ṣe wọ́n ń lò ó. Ní ti bóyá ẹ̀rọ kan wà tá a ṣiṣẹ́ tí ọ̀pọ̀ ènìyàn lè ṣe, tá a bá lò ó lójú pópó, fún àpẹẹrẹ, ẹ rí i pé ẹlẹ́yìn bíi traffic, ìta tanná, ìkan tanná pé níbi títì tá a darí àwọn ènìyàn, tá a bá lò lójú pópó, ohun tó dáa ni. Ìtí ènìyàn kan fi wà nínú oòrùn látàárọ̀ dalẹ́ tó oòrùn á máa pa àbí tí so irú ìyẹn ohun tó dáa ni. Tá bá lò nílé ìfowópamọ́, ó lẹ́ ti sọ ìrèdí tó fi náà fẹ́ lò yìí pé á wà ńbẹ̀ kò ní rẹ̀. Tí ò bá dẹ̀ ti sí pé bóyá èdè àìyedè àbí nǹkan kan tí tó bá ti di pé ó ń fún wọn ní result tán fẹ́, ní tó dáa ni. Ṣùgbọ́n tá a bá wá níbí ká wá wò ó ní ti ilé Ọlọ́run, kò bójú mu.
Ẹ ṣáà wò.
Kò bójú mu. Èyí tí kò lẹ́mìí, ẹ̀mí ni a fi ń sin Ọlọ́run. Wọ́n pe kinní kan ní inspiration. Ní Genesis orí 2 ẹsẹ̀ 7, Bíbélì sọ pé God breathed unto man.
Bẹ́ẹ̀ni, ó sì mí èémí ìyè.
So ìyẹn tí Ọlọ́run mí sí ènìyàn, ìyẹn tí Kò lè sí lára AI.
kò sí lára AI.
Bíbélì wípé ọmọ, fi ọkàn rẹ fún mi. Ipa mẹ́ta lènìyàn pín sí tá à ń pè ní spirit, soul and body. Now àti ẹ̀mí.
tara, tọkàn
Now a ní ara. Now ẹ̀mí ni Ọlọ́run. Ẹ bá sọ pé Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀, ẹ rí i pé àwọ̀ tiwa, àwọ̀ tí yín bẹ́ẹ̀ yàtọ̀ sí ti tèmi. Now èèyàn kan ga, èèyàn kan kúrú, èèyàn kan funfun, èèyàn kan pupa, ìyẹn kọ́ ni àwòrán Ọlọ́run. Ẹ̀mí inú wa tí Ọlọ́run mí sí wa. Ìmísí yẹn, Bíbélì sọ pé there is a spirit in man, pé ẹ̀mí kan wà nínú ènìyàn, pé the inspiration of the Almighty. Inspiration yẹn kò lè sí nínú AI. Ìyẹn ìkíní. Now ẹ mọ̀ pé ìyẹn sìn bíi pé à ń curtail, bíi pé à ń fún àpẹẹrẹ, a ti fi ọ̀rọ̀, a mọ̀ pé tá a bá fọn sínú ìpè nípè, a ti fi ọ̀rọ̀ sínú ìpè sọ̀rọ̀ báyìí. Kò lè sí pé bóyá à ń gba ìmísí, kò lè sí inspiration. Àti pé èyí tó bá ti jọmọ́ ti ẹ̀mí, a gbọ́dọ̀ ṣọ́ra. Kò ń ṣe tí a kàn lè ní kí robot kan wá, a mọ̀ pé tó ṣẹ̀ṣẹ̀ ń dé ni.
Bí kí robot ò báyìí ń bàbá di praise and worship tá a yin lọ́hùn, kí robot ní ó wà máa darí àwọn èèyàn láti wá yin lọ́hùn.
Now praise and worship yìí ni Dáfídì darí nílé Sọ́ọ̀lù tí ẹ̀mí wèrè Tó fi ilẹ̀.
tó fi ilẹ̀. Gbogbo àtó bẹ́ẹ̀ mi wèrè bá ti wà lára Sọ́ọ̀lù, tó bá ti lọ pé Dáfídì wá báyìí pẹ̀lú ìfòróróyàn tọ́lọ̀, pẹ̀lú ẹ̀mí Ọlọ́run tí ń bẹnu ẹ̀, tó bá ti kọrin, lẹ̀mí ọ̀hún ó bá sì filẹ̀.
Tá ń pe Sọ́ọ̀lù, Tí kìíní bá wọ inú ìjọ, á jẹ́ ọ̀nà láti pé kí ẹran ara, àbí ká sọ pé ayé, kó hijack irú àwọn aspect, irú àwọn ẹ̀yà bí tá a bá ti ń lò. Fún àpẹẹrẹ praise and worship, ẹ rí i pé ó ti ń di pé oríṣiríṣi àwọn kankan ló ti ń wọnú ìgbà míì, bóyá ní tílé ìjọsìn bá ṣe nǹkan kan, bóyá wọn ò tí ì ráyè, bóyá ẹni tó fẹ́ gorí pẹpẹ ò tí ì ṣe tán, wọ́n á ní pé ẹ̀jẹ̀ á sáré bóná ṣe máa ń sọ pé kí praise and worship wá dá wa lára yá, pé wọ́n ti ń fẹ́ sọ di ìdálárayá lẹ́jọ́ kankan wá kan wọ́n máa ń rí bọ́n ṣe máa ń sọ.
Wọ́n ní pé ká wá kọrin ìdárayá.
Kan sáré wá ṣe ìdárayá. Praise and worship kì í ṣe ìdárayá.
Àwọn kan sọ wípé àwọn fẹ́ ṣe ṣeré, wọ́n fẹ́ ṣeré ẹ̀mí.
Ẹ̀gbọ́n fẹ́ ẹ̀.
Àbá a fẹ́ fi dá ẹ̀mí lára
Ẹ̀gbọ́n fẹ́ ṣe praise and worship ń ṣe fún ìdálárayá.
Rárá, a fi ń sin Ọlọ́run ni.
Wọ́n ti rí ẹni tó ṣe pé cancer àbí àjẹjẹrẹ type tuberculosis, àìsàn tí àwọn dókítà ní kò sí, tó ṣe pé ibi tán ti ń ṣe praise and worship, pastor tí gorí pẹpẹ láti wá wàásù o
Lákòókò tán máa ń ní torí òun náà ló ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀.
ló ń fa ọwọ́ Ọlọ́run. Ṣùgbọ́n torí àti kí Ọlọ́run wá gba ara AI
tí ò lẹ́mìí.
Fún àpẹẹrẹ, tá a bá déjọba Ọlọ́run, yẹ mọ̀ pé AI ò sí lára, robot ò sí lára tá à ń retí lọ́run.
Kò ní sí ńbẹ̀.
So kò ń ṣe ara channel tí Ọlọ́run lè gbà láti minister sí ènìyàn. So ìyẹn ó mì pé a ti ń lọ nílọ ti ara, ẹran ara ti ń gba ìṣàkóso nìyẹn. Tá a bá tún ní ká wo ti ìwàásù àti kó jẹ́ AI láwàásù, ó jẹ́ ní tí ò bójú mu. Ó tó a mọ̀ pé torí àwọn tí gbogbo tí kálukú bá ń ṣe náà la fẹ́ ní argument tán fi gbé lẹ́sẹ̀. A mọ̀ pé wọ́n máa sọ pé ṣe bí wọ́n ń record message, ṣe wọ́n ń ká àwọn ìwàásù lẹ̀.
Pé wọ́n máa ń ká àwọn ìwàásù lẹ̀.
Ìwàásù tán kálẹ̀ bí ó ṣe wá náà ṣe ìdá gbọ́ ìdá ìtàn kọ́ tá a gbọ́ létí àbí tí a wò, ẹ rí i pé bí ìmísí ọ̀hún ṣe wà nínú ẹni tó wàásù ẹ̀ lákọ̀ọ́kọ́ yẹn náà.
Bẹ́ẹ̀ náà la ṣe kálẹ̀.
In fact, wọ́n rẹ́ni tó ti wọ́n rí pásítọ̀ kan tó ní pé ìwàásù tó ń wàásù nígbà tára òun ò yá, òun lòún padà wò gbogbo ohun tí pọ́lọ́run wá sọ fóun pé ìwọ kọ́ lòun wàásù yẹn, pé òun lòún gbé ẹ wọ̀ nígbà yẹn pé Relate pẹ̀lú ẹ̀ bí ìgbà pé ìránṣẹ́ Ọlọ́run Ìyẹn wọ́n ti kálẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n kò ń ṣe pé nípa ṣé bóun ni wọ́n ń sọ sí pé ó ti máa mọ̀ èyí tó fẹ́ mú, á mọ̀ èyí tó fẹ́ mú, pé ó ti mọ̀ èyí tó fẹ́ torí pé wọ́n ti darí ẹ̀ Ó ní limit, àwọn kan gbèǹdéke tán ti fún pé nǹkan báyìí, nǹkan báyìí ló lè ṣe.
Ọlọ́run kan ló ń bá ọ sọ̀rọ̀. Wọ́n torí wọ́n darí ẹ̀ ní èèyàn ló darí ẹ̀. Má kọjá báyìí, má kọjá tó lè ṣe mọ́ rẹ̀.
Kò sí bí ẹ̀mí Ọlọ́run ṣe wá lè intercept nírú time yẹn, kò sí bí ẹ̀mí Ọlọ́run ṣe lè intervene pé ṣe báyìí, torí kò sí ẹ̀mí nínú ẹ̀, kò sí tí Ọlọ́run lè relate pẹ̀lú. So tá a bá lò ní gbòòrò, fún àpẹẹrẹ, ibi tí iṣẹ́ tó yẹ kí 500 èèyàn ṣe, tóun nìkan wá ń ṣe, kálukú lá nídìí pé kán lọ upgrade ara wọn pé ok, because ṣe rí ẹ robot kan tó ṣiṣẹ́ 500 èèyàn, robot ọ̀hún, ibi tán ti ṣe, wọ́n á nílò 500 ènìyàn míì tá a ṣe. So kálukú lá wá lọ upgrade rẹ̀ pé ok, pé iṣẹ́ tí mò ń ṣe níbi tí robot ò bá jẹ́ kí n ṣe, ẹ jẹ́ kémi náà kí n ní ìmọ̀ sí, kí n lè lọ wúlò níbi tán ti ń ṣe àti láwọn ibòmíì. And
Tàbí láti ẹ̀ tuntun darí àwọn robot ọ̀gá.
láti Ẹ̀hẹ́, ẹni tá a darí ẹ̀, then àwọn tó gbogbo àwọn company ọ̀nà pè ní specialization àtàwọn division of labour. So kán tó lè ṣe robot kan, owó lọ sí, iṣẹ́ dẹ̀ lọ sí. So ìmọ̀ àgorí ìmọ̀ ni. Ṣùgbọ́n tá a bá lò ní gbòòrò bí a ṣe sọ ní tó dáa ni, ṣùgbọ́n tó bá ti ń di nǹkan ti ẹ̀mí, Bíbélì sọ pé spiritual things are spiritually discerned, pé wèrè ni fún ẹni tí ara torí kò lè mọ̀. So ẹni tí òun ṣe ẹni ti ẹ̀mí àti nǹkan tí ò kì í ṣe ti ẹ̀mí, àti ká wá fẹ́ ní pé ká fẹ́ gbé nǹkan ti ẹ̀mí lé lọ́wọ́.
Kò jọra wọn, kò bójúmu, kò ní lè ṣe.
Ìyẹn ò dẹ̀ kò lè ní means of transference. Ara ọ̀nà tí anointing tí ìfàmìíràn máa ń gbà transfer, torí mọ̀ pé ẹlòmíà wò pé a ṣe bí wọ́n lo òjìji ara Pétérù, ṣe bí handkerchief tó kúrò lára
Ìbọn lo bàǹtẹ́. Paul.
Paul, ṣe bó ṣiṣẹ́ ìyanu, kódà egungun Elisha, ṣe bó jí òkú Now àwọn yẹn sì lè retain anointing, lè trans, ó lè lọ, ẹ̀mí ó sì lè lọ.
Pé ó máa jí òkú dìde. Àti pé kìí ṣe òjìji, kìí ṣe bàǹtẹ́ òun ló ń sọ̀rọ̀.
Ẹ ṣe. So eléyìí kò lè jẹ́ means of transference, èèyàn ti ṣe gbèǹdéke sí. Now handkerchief tí ẹ̀mí Ọlọ́run wà, tí ó ní impartation ẹ̀mí Ọlọ́run, ìyẹn kò sí limit sí tó lè ṣe. Wọn kò sí pé wọ́n ti code ẹ̀ sínú ẹ̀ pé ẹ̀fọ́rí tó bá rí ẹ̀fọ́rí, fi ẹ̀fọ́rí lẹ̀ o, tuberculosis nìkan ní kó wòsàn.
Kì í ṣe pé wọ́n program ẹ̀ sórí handkerchief. Rárá.
Ìyẹn ó fún Ọlọ́run láàyè láti ṣe tó fẹ́ ṣe, ṣùgbọ́n eléyìí ó ti ní gbèǹdéke àná àdẹ lè kọ́nà Ọlọ́run, a lè kéjì Ọlọ́run.
A lè là lọ́lọ́run lọ́wọ́ pé n tó ṣe rèé, èyí tó ò ní ṣe rèé.
Pé tó ò ní ṣe ni. So ìyẹn ò lè fààyè gba Ọlọ́run láti rìn bí ó ṣe fẹ́. Àmúdẹ̀fẹ́ ká mọ̀ pé tó bá ti di pé à ń lọ ilé ìjọsìn tó ṣe pé a ti lè define tá a ṣẹlẹ̀, tá a dẹ̀ ṣẹlẹ̀, a ti ń lé ẹ̀mí Ọlọ́run jáde, a ti ń mú wá sí carnality, torí àwọn kankan máa ń ṣẹlẹ̀ níbi tá a bá ti kó Ikú ni.
Bíbélì sọ pé èrò ti ara, ó ní ikú ni. Ó ní èrò ti ẹ̀mí ní ìyè àti àlàáfíà.
Àwọn kankan ń ṣẹlẹ̀ ní tá a bá kóra jọ. Ṣé àpéjọpọ̀ pọ̀ láyé, social gathering lóríṣiríṣi, oríṣiríṣi gathering. Ìyí tó máa ń mú ìyàtọ̀ wà ní gathering ni pé ibi tí ẹ̀mí mímọ́ bá ti wà. Ẹni bóyá ní aginjù ni John the Baptist wà, àwọn ènìyàn wà lọ́bẹ̀. Ibi tí a bá ti wà, tí ẹ̀mí Ọlọ́run bá ti wà, ibẹ̀ ni ibi tí ẹ̀mí. Tó bá ti di pé àwa kóra jọ, kò dẹ̀ sí tí ò dẹ̀ lè ṣẹlẹ̀ ńbẹ̀. Tá bá ti di pé àwa kóra wa jọ sílé Ọlọ́run tó ṣe pé robot la máa darí wa, ọ̀pọ̀lọpọ̀ aláìsàn á padà sílé pẹ̀lú àìsàn wọn, ọ̀pọ̀lọpọ̀ oníròbìnújẹ́ á padà wá sílé, á padà sílé pẹ̀lú. Tírú ìyẹn bá dẹ̀ ti ń ṣẹlẹ̀, kò sí yàtọ̀ mọ́ láàrin ilé Ọlọ́run àti àwọn ibi tó kù.
Tó kù.
Tó bá dẹ̀ ti wá ń lọ bẹ́ẹ̀, a ti ń fi ààyè fún ẹran ara láti darí. Àǹtí ò bá dẹ̀ ti wá sí ìyàtọ̀ láàárín àwùjọ tá a pè ní ti Ọlọ́run àti tàwọn tó kù, nígbà àwọn èèyàn bá ti lọ títí láì wò pé kí wá ní ìyàtọ̀, bí o ṣe kúkú jókòó sílé mi pé à ń lọ, kò sí yàtọ̀, torí ẹ̀mí Ọlọ́run ló máa
Tó bá yá gangan, máa di pé àwọn ẹ̀rọ yà náà wàá gbé lórí ẹ̀rọ móhùnmáwòrán.
ṣé bá kàn ìgbé sílé Òun là á ìgbé sílé pé ṣe bí mo ti ní kan sílé pé Tó bá dẹ̀ ti wá ń yá, àwọn ènìyàn máa gbilẹ̀ sí nínú ẹ̀ṣẹ̀ wọn.
Mo ti ní kan sílé kó máa bá mi sọ ohun tí mo fẹ́.
Tó bá ti yá, àwọn èèyàn máa gbilẹ̀ sí nínú òkùnkùn. Tó bá ti yá, kò dẹ̀ ní sí àwọn ènìyàn ò ní rí ọwọ́ Ọlọ́run. And in tó dẹ̀ léwu ni, and ewu tó wá tún burú jù mẹ́ ni pé ó mì pé à ń ṣílẹ̀kùnlẹ̀ fún ẹ̀mí mímọ́ pé kó fi ìjọ Ọlọ́run lẹ̀.
Olùṣọ́àgùtàn, ẹ̀mí Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Ní ìsìn tí a ti rí ìwúlò rẹ̀ àti àkùdé rẹ̀ pé nínú ayé o, bí a náà bí ìtajà o, náà mọ báńkì o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé ó ṣeé ṣe kó wúlò ń bẹ̀, ṣùgbọ́n nípa ti Ọlọ́run ní nǹkan ti ẹ̀mí, kì í ṣe tó lè wúlò rárá. Ẹ wá jẹ́ n bi yín ní ìbéèrè lẹ́yìn, àti pé ó wúlò àti pé ò wúlò gẹ́gẹ́ bí Kristẹni, ṣé a lè máa wò bíi pé Ṣé kìí ṣe òpin ayé ara àwọn irinṣẹ́ tí wọ́n lò lópin ayé? Torí nígbà èmi pẹ̀lú amójú ẹ̀rọ ẹ̀ka tá à ń sọ̀rọ̀ lábẹ́ aṣọ, wọ́n sọ àwọn nǹkan kan tó jọ pé àwọn alágbára kan lágbàáyé, àwọn olówó kan lágbàáyé ni tí wọ́n ti ta ọkàn wọn fún Sàtánì, tí wọ́n sì ń gbìyànjú láti rí i pé gbogbo ohun tó jẹ́ ti ayé yìí náà ni wọ́n fẹ́ gbé ìṣàkóso lọ́wọ́ Sàtánì, náà sì fẹ́ gbà ṣàkóso. Ṣé Kìrìsìtẹ́nì náà lè máa rí ti ẹ̀rọ yìí gẹ́gẹ́ bí ìkan nínú àwọn àsọtẹ́lẹ̀ òpin ayé, tàbí kì í ṣe ní tí a ti tó yẹ ká tiẹ̀ fojú wò?
Ẹ ṣe rí ní ti àwọn àsọtẹ́lẹ̀ òpin ayé, fún àpẹẹrẹ, ní gbogbo ohun tí èṣù bá fẹ́ ṣe, èṣù ẹ̀mí kò lè farahàn bí ènìyàn. Now, anything tí ò bá ti ní ẹran ara kò láṣẹ, kò lẹ́tọ̀ọ́ láti wà lórí ayé bá a ṣe wà yìí. Ẹran ara ló jẹ́ ká máa ríra wa. Ṣe rí, ènìyàn náà ni ẹ̀mí èṣù ọ̀hún á kó sí nínú tá a fi máa ṣe àwọn iṣẹ́ ibi ọ̀hún. Ènìyàn ni èṣù máa ń lò. Fún àpẹẹrẹ, ènìyàn náà ni Ọlọ́run máa ń lò. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ènìyàn á fò tí tó bá dé lópin ayé, ó dẹ̀ ti ń ṣẹlẹ̀, àwọn ènìyàn á fi ààyè gba èṣù láti pé kó lò wọ́n. Fún àpẹẹrẹ, ẹ pé láyé ìgbà yẹn làwọn witchcraft, aláwọn àjẹ́, wọ́n fò lóru, wọ́n ń ṣe, wọ́n ta ọkàn wọn fún èṣù ni. Ṣùgbọ́n sì báyìí, ibi technology náà, ara ibi tí èṣù ti fẹ́ ní dominion náà nìyẹn, kó gain ní mastery pé ṣé mo ibi táyé ń lọ nìyẹn, technology pé mo ń sọ fún àwọn ọmọ ní láìpẹ́ yìí pé ayé ìgbà yẹn pé tó bá fẹ́ kọ lẹ́tà, pé kò sí pé bóyá ẹ̀ ń fóònù àbẹ́ ń ṣe nǹkan kan, ilẹ̀ kọ lẹ́tà, ó lè jẹ́ oṣù 3. Ìgbà bí ẹni tó sì kì gan ó ti kú kí lẹ́tà tó débi tó lọ kó tó pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, ó dẹ̀ lè jọ́rọ̀ ìbànújẹ́ ni tó sọ pé ó yà wọ́n lẹ́nu pé kò sí fóònù, kò sí nǹkan kan.
Ẹlòmíì gan ó lè jóṣù 6 gan ni lẹ́tà
So gbogbo àwọn tó ń jẹ́ yìí, ó ní good side, ṣùgbọ́n ibi tí èṣù ti wá máa ń operate ni pé tí ènìyàn bá ẹni tó ní òye ní ti natural, tó ní knowledge, tó kàwé dáadáa, tó ní ìmọ̀, ṣùgbọ́n tí ọkàn ẹ̀ ò wà regenerated, tí ẹni tí ò jẹ́ ọmọ Ọlọ́run, èṣù á ní àǹfààní láti lè lo láti lè darí yẹn.
Láti darí ọkàn yẹn bó ṣe wù ú.
So ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹni pé Pétérù ó ní pé Jésù, ìwọ lolúwa. Ah, Olúwa Jésù sọ fún pé, "Ah, ẹran ara kọ́ ló fún ọ ní revelation." Ní ìṣẹ́jú bíi mélòó kan sí ló tún ní pé nígbà ó yá ni Jésù sọ pé Olúwa bá Sátánì wí nínú ẹ̀. So ṣe rí, ẹni tí ò bá ti ní ẹ̀mí Ọlọ́run, ọgbọ́n yẹn, èṣù á fẹ́ infiltrate ẹ̀. Ìgbà tán bẹ̀rẹ̀ ló ti pé wàá lò lọ́jà, lò ní kinní kan kinní kan, in tó ṣe dáa ni. Ṣùgbọ́n ẹni tí ò bá ti ní ẹ̀mí Ọlọ́run ò ní mọ boundary. Ó wá rọrùn fúnrú wọn yẹn láti kí èṣù yá wọn lò láti kàn dé kàn ṣe iṣẹ́ aṣòdì sí Kristi.
Tábà lè máa lò nílé ibi ìtajà wa, ẹ̀já lò náà ṣọ́ọ̀ṣì kò burú.
Torí kò sí ẹ̀mí Ọlọ́run tá a regulate wọn. In tó ṣẹlẹ̀ báyìí níbi ìgbà pé ènìyàn ń cross ojú àlà. Bíbélì sọ pé ká má enter not into the field of the fatherless, pé ká má pé
Ká má wọ oko àwọn aláìní baba.
Àti ń gbígbé yẹn ń cross boundary
Ó ní ká má ṣe àlà àtijọ́, ká má sì wọ oko àwọn aláìní baba.
Ìgbà tán bẹ̀rẹ̀, in tó sì dáa ni. Ẹ rí i pé ọba tí Daniel wá túmọ̀ No, tó túmọ̀ àkọsílẹ̀ fún.
Àlá fún. Àkọsílẹ̀ fún.
Ẹ rí i pé nígbà tó bẹ̀rẹ̀ sí ní mu ọtí, Ọlọ́run ò bínú sí. Ìgbà tó ń ṣe gbogbo ohun tó fẹ́ ṣe, ṣùgbọ́n ní kété tó ní kán lọ gbé aago tán gbé wá láti ilé Ọlọ́run, torí ohun tí Ọlọ́run bá ti yà sọ́tọ̀, a gbọ́dọ̀ ṣe ní ohun àìmọ́.
Ìgbà tó wá tán lò nílé Olúwa.
Bíbélì dàjà mọ̀ nínú ìwé Ìsíkẹ́lì pé a gbọ́dọ̀ mọ̀ yàtọ̀ láàrin ohun mímọ́ àti ohun tí ò mọ́. So tán bá lò ní secular world, ó dáa, òun mú ìfà ìgbà tí bóyá ìta fi tò títí tá a ṣe ṣe tó yẹ dẹ̀ débẹ̀ tí AI kan ti attend sẹ́yìn bíi márùn mẹ́wàá, in tó dáa ni. Ṣùgbọ́n nílé Ọlọ́run, á short change àwọn ènìyàn, kò ní jẹ́ kí wọ́n rí ìbùkún bọ́n ṣe fẹ́.
Tó yẹ kán rí gbà.
Kò sí bí robot ọ̀hún ṣe fẹ́ ṣe tó tójú òun láwá minister deliverance. And ilé Ọlọ́run dẹ̀ ju pé bí a ṣe sọ lẹ́ẹ̀kan kọ̀ ju pé a kàn lọ ṣàpàtẹ́wọ́. Ìtàn máa ń sọ pé ìjà ò sí ní ṣọ́ọ̀ṣì, gbàdúrà kí n ṣàmì.
Àbí tá a kàn jó tá a lọ.
Irọ́ ni tó wà ní ṣọ́ọ̀ṣì jù yẹn lọ, pé a gbúdọ̀ lọ, a gbúdọ̀ ní ìmísí. Ẹlòmíì wà tó ṣe pé láàrin
Ẹlòmíì gbà tí ó bá padà délé, ọgbẹ́ ọkàn ni ó gbé délé torí ọ̀rọ̀ tí olùṣọ́ àgùntàn sọ tí ó ṣe déédéé ara rẹ̀ tí ó bá wí.
Ẹni tó ṣiṣẹ́ ẹni tó lọ bí iṣẹ́ Ẹni tó lọ bí iṣẹ́ láti jọ Monday sí Friday, tó ṣe pé ọ̀gá ń sọ pé ẹ ò ṣe dáadáa, ò ṣe kinní kan, tó ṣe pé ó wà downcast, àbí ẹlòmíì tó ṣe pé oríṣiríṣi èrò ìbìnújẹ́ ló ti kún ọkàn ẹ̀, àbí ẹni tó ṣe pé jọ Sátidé bóyá èrò oríṣiríṣi nǹkan ti ṣe, tó wá tún dé ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday, bí èlò pé ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, torí àwọn tí those that are downtrodden, láti lè lift wọn sọ pé ó ti fi àmì òróró yàn mí.
Ẹlòmíì yóò sì mú ayọ̀ lọlé ni.
Irú ẹni tó oríṣiríṣi ti ṣẹlẹ̀ sí láàrin ọ̀sẹ̀, kó tún délé Ọlọ́run níjọ́ Sunday, kó má sí ayọ̀, kó má lè sí word of revelation, kó má lè sí word of exhortation, kó má sí ọ̀rọ̀ láti pé báyìí ni Olúwa wí, tá lè pé "Comfort ye my people", tó ṣe pé wọ́n kàn ṣáà wọ́n pé akànṣá wọ́n bẹ̀ tá à ń gbọ́ ohun tí
Tí robot kàn ń sọ.
tí a fún sínú robot.
Ó léwu.
Tó yẹ pé ẹ̀rọ tí ó kàn sáà yóò máa da tiẹ̀ bọ́lẹ̀ bí ẹ̀rọ lọ́gì. Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Inú wa dùn pé àpè yín tẹ̀sí jẹ́ wa.
Olúwa ṣeun sir.
A sì dúpẹ́ fún ẹ̀mí Ọlọ́run nínú ayé yín láti bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tààmú wa lónìí.
Olúwa ṣeun sir.
Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ̀ ń wò wá nínú ilé, olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga yín náà ní ẹ lórí ọ̀fẹ́ láti máa wò lọ́wọ́lọ́wọ́. Ní tí a sì ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí la pè ní ẹ̀rọ artificial intelligence, la ń pè ní AI, àgbédẹ̀rọ tó jẹ́ wípé wọ́n fẹ́ fi dípò ènìyàn, pé iṣẹ́ tẹ́nìyàn bá ń ṣe pé ó lè ṣe jù bẹ́ẹ̀ gan lọ dáadáa. Ó la ṣàgbéyẹ̀wò rẹ̀. Wọ́n ló dá ọ náwọn ẹ̀ nínú ayé, ṣùgbọ́n tó bá ti ní ṣe pẹ̀lú nǹkan ti Ọlọ́run, kì í ṣe tí ó yẹ kó wá sí ilé Ọlọ́run tàbí láti sọ pé òun fẹ́ gba ipò iṣẹ́ àwọn ọmọ Ọlọ́run, torí pé kò ní ẹ̀mí. Wọ́n sì ti là á lọ́yẹ̀ dáadáa pé ẹ̀mí ni Ọlọ́run o. Ẹni tó bá ẹnikẹ́ni tó bá sì máa sin Ọlọ́run, ó nílò láti sìn nínú ẹ̀mí àti òtítọ́, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé ìhìnrere Jòhánù orí 4 ẹsẹ̀ 24. Olùṣọ́àgùtàn, inú wa dùn. Ẹ bá dágbére fún ọmọ Ọlọ́run.
Ẹ ṣe, olùtú. Ìbéèrè tó wá sí mi lọ́kàn ni pé nígbà tí ìyẹn bá tiẹ̀ ń ṣẹlẹ̀, kí lolùṣọ́ àgùntàn fẹ́ máa ṣe? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Nígbà tí robot bá ń wàásù, kí lolùṣọ́ àgùntàn á máa ṣe? Àkáwọ́ gbéra. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ohunkóhun ò ní gba àyè Ọlọ́run nínú ayé yín. Oore ọ̀fẹ́ Ọlọ́run á wà lórí ayé yín.
Àmín.
Ògo ni forúkọ Ọlọ́run. Ó dàbọ̀.
Hallelujah. Ẹ ṣe púpọ̀. Ẹlẹ́ẹ̀kan náà sí, AI la ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí o. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí Kristẹni, ó yẹ kẹ́ ti lè máa múra ẹ lé tó pé ilé tó lọ o, Kristi ò ní pẹ́ dé o. Gbogbo ohun tá à ń rí náà ló ń pèsè wálẹ̀ pé ah, ìkórè ó ti gbó, ó ti pọ́n kí Kristi ò dé náà ló kù tá à ń retí. Bẹ́ẹ̀ bá lóhunkóhun láti bí mi lẹ́yìn ètò, nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ náà ní kí ẹ pè. Ẹ púpọ̀ nínú àwọn èèyàn sì rè wọ́n ń wò pé àti ẹ mọ́ṣẹ́ tí bàbá yín ṣe, bóyá ẹ̀yin fẹ́ ẹ ṣe ìpolówó ọjà ni, tàbí ẹ fẹ́ yàwòrán bí ẹ ti kọrin, ẹ tẹ̀sí fẹ́ ya fídíò rẹ̀. Iṣẹ́ tèmi Benjamin ló wà wà lẹ́yìn mi Akínyẹyẹ ni. Bóyá ẹ fẹ́ ká bá yín gbórin yín jáde ni, bóyá ẹ sì ní ìnáwó kan tí ẹ fẹ́ kí ayẹyẹ tí ẹ fẹ́ kí a bá yín fi kámẹ́rà ká kọ́va rẹ̀ ni, èyíkéyìí nínú àwọn nǹkan wọ̀nyí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ni kí ẹ pè. Ẹ lọ́gán náà mo sì dá yín lóhùn. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà. Nígbà bá padà dé, ìyìn rere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yìí kú mẹ́, mò ń padà bọ̀.